Wo, ó ti di woro sí woro o, kọ̀rọ̀ sí kọ̀rọ̀ ni o. Má dúró, má tó bá dúró gbé, má dúró, má rọsẹ̀ ní Kòròdú lẹ́nu. Eré burúkú, ẹni orí yóò dilé. Ibo la fẹ́ kélé gbà gbàǹjarè tá la máa ké sí? Gàmbàrí ti pa sójà báyìí, Gàmbàrí pa Fúlàní, wọ́n ní kò lẹ́jọ́ nú. Ọlọ́pàá ti pa sójà, ọlọ́pàá pa sójà Nàìjíríà. Wàláì, ọ̀rọ̀ Nàìjíríà ti kúrò lójú lásán. Ọ̀rọ̀ Nàìjíríà ó ti kúrò ní ojú lásán. Ọ̀rọ̀ yẹn ó ti nídìí àdúrà, 70 days prayer, 70 day fasting, bóyá 29 days fasting and prayer, ká tó wá jàn pọ̀. And how I wish pé Ọlọ́run lè gbàdúrà yẹn, even if we go to prayer, gẹ́gẹ́ bí àwọn bàbá wa, àwọn bàbá nínú Olúwa ní we should pray for Nigeria. Ṣàwẹ́ Ọlọ́run lè gbàrú ẹ̀. When these young guys came outside, both young and old guys came outside, both ọkùnrin àti obìnrin, wọ́n ní "End police brutality." Gbogbo wa la dákẹ́, ah, fún wọn support tó àbí kó kàn wá. Sójà ni mí, èèyàn kan lè harass mi. Ah, sójà ò ní bọ́ṣọlẹ̀ lọ́rùn àbí àgbákò tí sójà Saheed tó ṣe léni nìyẹn. Ó wọ mufti, ó pàdé àwọn ọlọ́pàá, àwọn boko police Nàìjíríà, ó pàdé wọn lọ́nà. Ẹja bẹ̀rẹ̀ látòrí EndSARS. Nígbà táwọn ọmọ yìí bọ́ta tán ní "End police brutality", ẹ dẹ sójà sí wọn láàrin, wọ́n lọ pa wọ́n, ẹ dín wọn jẹ, ẹ pa wọ́n pakúpa, ẹ tún kó kú wọn lọ. Police brutality tí ẹ̀yin sójà tí ẹ lọ gbèjà àwọn ọlọ́pàá, end police brutality, police, ẹ̀yin sójà wá lọ pa àwọn ọmọ ní Lekki toll gate, ẹ lọ gbèjà àwọn ọlọ́pàá náà. Ọlọ́pàá ti ń pa àwọn ara yín. Ọlọ́pàá ti pa sójà Saheed ní Lekki tó ní Ògìjó ní Kòròdú báyìí sìn. Ta ló máa wá jà fún yín nígbà táráàlú civilian pariwo? Ọlọ́pàá rò bíyà this bloody civilian. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí, argument wo ni ọlọ́pàá àti citizen tí wọ́n lè ní? Ibo ni wọ́n ti bá argument yẹn dé? Ibo ni wọ́n ti fa ọ̀rọ̀ yẹn dé tí ọlọ́pàá fi fa ìbọn yọ tó bẹ̀rẹ̀ sí ní rọ fún citizen? Because Sójà Saheed is a mufti, an handsome guy. Wọ́n ti ní a new wedded guy ni. Àánú ìyàwó ẹ̀ ṣe mí, either new or no new, bí a new couple ní àbí no new couple. Àánú ìyàwó ẹ̀ ṣe mí because baby làwọn ọmọ ẹ̀. Ó yìnbọn fún àwọn ọmọ ọlọ́mọ, fún lọ́ọ̀yà Saheed, sójà Saheed, ó padànù. Lọ́ọ̀yà Bọ́láńlé ló wà lọ́kàn mi. The same way tí wọ́n pa lọ́ọ̀yà Bọ́láńlé pẹ̀lú oyún nínú, oyún oṣù 7 ní Àjà, àti rí case ẹ̀ treat dìsín now. Àwọn ọlọ́pàá ti lọ sógùjẹ o, àwọn sójà ti surround everywhere, wọ́n tún sun station o, wọ́n ti dáná sun station o. If you are living around Ògìjó, Odóńgúnyán, Odó Kékeré, Odó Ńlá, anywhere in Ikorodu, guys, be safe o. Èyí ní 15 February 2023. Be safe o. Ọjọ́ kejì Valentine, ó ń gbóná fẹlifẹli o, ó ń gbóná, ó ń yeruku ni. Àwọn ará abẹ, wọ́n ní gunshot làwọn ń gbọ́ látàárọ̀ gbúgbúgbúgbúgbù. Ṣáwọn ọlọ́pàá ò ti sá lọ? Ẹ̀yin sọ́jà, ẹ̀yin lẹ lọ gbìjà àwọn ọlọ́pàá ní EndSARS o. Èso ọlọ́pàá ti pàdídà, ó ti lé ajé ẹ̀dọ́. Ọkàn yín ò lè balẹ̀. Àwọn ọmọ tẹ́ pa l'EndSARS ò ní jẹ́ kẹ́ ẹ nísinmi. Ẹ̀jẹ̀ yẹn gbóná, ẹ̀jẹ̀ yẹn pọ̀. Àwọn ẹ̀ kúkú gbóná, kúkú oró, wọ́n kékú ni. Yìí tìbọn la orí ẹ̀ sí méjì, yìí tìbọn wọnú ọrùn ẹ̀. I saw that with my eyes. Tí ẹ̀jẹ̀ ń gush out báyìí, ẹ̀mí ò tí tètè bọ́ lẹ́nu ẹ̀. Ó mú flag Nàìjíríà dání báyìí ni. Ìjọ yẹn mo ti gbà pé Nàìjíríà ti lulẹ̀, Nàìjíríà ti tán, Nàìjíríà, you have tons. Torí ẹ̀jẹ̀ bó ṣe ń gush out báyìí, flag yẹn, flag Nàìjíríà ó wà lọ́wọ́ ẹ̀ báyìí ni, ẹ̀mí ẹ̀ ń bọ́, flag yẹn ń gbọ̀n báyìí ni. I saw it with my naked eyes. Wọn ò sọ fún mi, Fídíò ẹ̀, wọ́n send ẹ̀ sí mi ni. Yet Baba Lai Mohammed came outside, ó ní irọ́, irọ́ ni ọ̀pọ̀ ẹ̀yán Lekki toll gate. Ah, ẹ ní gbádùn, ẹ ní sinmi, fúnra yín lẹ máa para yín. Ẹja ọmọ yẹn wọn ò ní fi yín lẹ̀. Báwo lè ṣe fẹ́ sinmi? Nàìjíríà ò lè sinmi. Ẹ̀mí tẹ gbà ní October 20, 2020, October 20, 2020, ẹ̀mí tí ẹ gbà yẹn ò ní jẹ́ kí Nàìjíríà dúró. Ẹ ti destabilize Nàìjíríà. Ẹ ká ọmọ yẹn lọ. Mo mọ̀ pé ẹ̀ hang òkú wọn sókè, bẹ́ẹ̀ fi wọ́n gúnṣẹ́ ní, bẹ́ẹ̀ pò wọ́n mọ̀ nǹkan ni, bẹ́ẹ̀ dà wọ́n sínú kòtò kan, lẹ́dá ásìdì sí wọn ní. Ìjọ tí àwọn ọmọ yẹn ti tí ara wọn ti tọ́ ilẹ̀ wò, ìjọ yẹn Nàìjíríà ti wọlẹ̀, Nàìjíríà ti lulẹ̀. Ah, kò sí ìlú téèyàn ti máa ń ṣerú ẹ̀ tó máa ń mú jẹ gbé. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ò ní jẹ́ kẹ́ sinmi. Sójà Saheed náà ní í sìn, torí pé ó jẹ́ sójà ni àwọn sójà wọ́n ti lọ ń sun station ní Ògìjó. Tó bá, what of tí sójà Saheed yìí tó bá jẹ́ civilian? Wọ́n ní bloody civilian ti lọ. Nígbà tó wọ́n bá ń jalè, téèyàn bá kọ̀, téèyàn ò bá wí, tó bá gbé tara, tó bá gbé tinú ilé tán, á lọ gbé tìta. Nígbà tí ọlọ́pàá ń pa àwọn student tí wọ́n yìnbọn, any protest báyìí, wọ́n máa yìnbọn fún wọn ní anything báyìí, pípa ní ìwà tí wọn ò lè wú nílẹ̀ Haúsá. Tí ọlọ́pàá bá ti wá pààyàn, tó bá ti fẹ́ pa wọ́n padà, ẹ̀yin sójà ló máa gbé jáde. Ee ee, sójà, hey hey, ẹ̀yin sójà lè máa lọ gbèjà wọn. Ó ti lẹ́sìn kẹ́ o. Tẹ́ bá ń gbọ́, ó dùn mọ́, ó ti wá dùn mọ́ báyìí. Ọlọ́pàá ti wá ń pa ẹ̀yin náà, ta ló máa gbèjà tiyín? Eyín tẹ́ fi tẹ́ pọ́n àwọn ọlọ́pàá náà fi ń gé yín jẹ, because when they commit their atrocity and the citizens are ready to take kini on them, ẹ̀yin sójà náà máa dà síta. In a lawless country, if citizens are ready to take jungle justice on them, àti kọlù yín, call the barra sójà, hey, awúà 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 awúà, ẹ ti dé, ẹ ti wá ń gbèjà wọn. Ìyàwó colleagues yín sì tọ́lọ́pàá pa, ta ló máa fẹ́ nínú yín? Ẹ dá mi lóhùn. Ta ló máa bá tọ́jú àwọn ọmọ ẹ̀? Ẹ sọ̀rọ̀. He died a shameful death. A soldier is not meant to die that way. He died a shameful death. Yes, it's shameful to me. Ọlọ́pàá yìnbọn fún sójà, kò tí ì kú tán, ó tún wá fa ọ̀bẹ yọ, ó wá lọ ń gun mọ́lẹ̀. A military officer. Ah! When I want to be a soldier, did I ever see this kind of thing coming? Ah, mo believe pé soldier ni wọ́n the most respected military in the world ló yẹ kó jẹ́ soldier. An army officer to be well respected. Ah! Kábíyèsí Ọlọ́run. Èyí tẹ́ pa àwọn ọlọ́pàá ni o, òun náà fi ń gé yín jẹ o. Èṣù ọlọ́pàá ti pàdídà, ó ti ń lájà sójà, ọlọ́pàá pa sójà. Ọ̀rọ̀ rádaràda, ọ̀rọ̀ rándanràndan. Ìjọ wo gangan la fẹ́ sọ good news nípa Nàìjíríà? Good news ò wáyé o, torí àwọn ẹ̀mí tẹ́ gbà ní o. Àdúrà ọ̀hàn, àdúrà tó wà nílẹ̀ yìí kò rán tó wà nílẹ̀ yìí. Pastor Adébóyè ní ká máa lọ gbàdúrà, ká gba àwẹ̀ 99 days fasting and prayer, ọ̀sán àtòru. Ọlọ́run ọba ẹ̀san lọ́lọ́run. Ọlọ́run ló máa la ilẹ̀ Ísírẹ́lì kọjá, ilẹ̀ Egypt kọjá. Ọlọ́run ti ń la Nàìjíríà kọjá báyìí. Èmi àti yín àní báwọn nípìn àbúrú. Èmi àti yín, àtọkọ, àtọmọ, àti ìyàwó, àti gbogbo wa, àní báwọn nípìn ní aburú. Ọlọ́run ò gbọ́ ẹ̀bẹ̀ Nàìjíríà, Ọlọ́run ò gbọ́ ẹkún Nàìjíríà, Ọlọ́run bínú sí Nàìjíríà. Ẹ jẹ́ pín Nàìjíríà kí Yorùbá Nation dá dúró, kí ìsinmi lè bá àtó yín lọ́wọ́, kó ní kálukú lọ ṣe ilẹ̀ ìlú ẹ̀, káwọn ọmọ Ìgbò dá dúró, kó wọ́n máa lọ bọ́ ṣúkú Emeka bí ṣúkú kí náà ń bọ nílùú wọn, kó lọ bọ́. Àwọn tájọ́ ọmọ Yorùbá, ká pé àwọn alálẹ̀ kó bá wa fọlẹ̀ wa mọ́, because Nàìjíríà ti yá o. Aṣọ Nàìjíríà ti yá. Nígbà tẹ́mi ti ń bọ́ lẹ́nu ọmọ Nàìjíríà tí ìbọn wọ̀ ní ọrùn, mò ń wò báyìí, mo fojú mi mo wò báyìí ni, wọn ò sọ fún mi. The video was sent to me. Ìbọn bá ọ̀bọ yẹn ní ọrùn, ó wá mú flag Nàìjíríà dání. Ẹ̀mí ń bọ́ Ẹ̀jẹ̀ ń gush out. Ó mú flag Nàìjíríà dání báyìí, ó ń gbọ̀n gbùdùgbùdùgbùdùgbùdùgbùdù báyìí. Mo sun ségesège ẹkún. At the end of the day, daddy wa, grandpa Òpùrọ̀ of Nigeria Limited, àtúrọ̀ tàbí èlùbọ́, wọ́n ti ní a máa bọ́ àwọn àgbàlagbà, máa dẹ̀ ní bú yín, àmọ́ ìsìnkú yín ò ní ṣoríire. Daddy Baba Lai Muhammed came outside. Ó ní irọ́ ni wọ́n pa, video shoot ni, photo shoot ni. Ah, Baba Lai Muhammed, ẹ jẹ́ sàǹdóró kẹ́ tó fàyè sílẹ̀. Ọlọ́run ọbẹ̀ ẹlẹ́sàn. Àwọn ò ní ṣépè fún ẹ, má ṣépè fún ẹ lẹ́ni má darí kan ẹ, kò sí wàhálà kó ẹ àwọn àbí èmi kẹ̀ kí ni mo ní, ta ni mí, ta ni mo jẹ́? Àmọ́ Ọlọ́run á san yín, ọba ẹ̀san á san yín ní ẹ̀san. Ẹ jẹ́ sàǹdóró lọ́wọ́ ọba tó ní wá. Sójà, ẹ ti rójú ayé lóde, ọlọ́pàá ò respect yín mọ́ o. Ẹ wá ń sun station, ṣọ́rọ̀ station ni. Ṣẹ́ni ara yín tó kú sí, colleagues yín tó kú, ṣé station tẹ̀ sún sìn, ó máa jí dìde? Kò ní jì. Before you know it, wọ́n á pe àwọn tó wà tó jẹ́ olórí yín, wọ́n á ní kán calm yín down. Ẹni tó kú ní yín ti lọ. Yes, ẹni tó kú ní yín ti lọ. Assuming ẹ respect police brutality, EndSARS táwọn ẹ jáde fún gbà yẹn, tẹ́ ẹ bá wọn lọ pamọ́ ní EndSARS ni. Well, obey the last order, obey the last. Assume pé àwọn tó máa give last order, wọ́n ò bí ń gbà yẹn pé ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ kán lórí pípé gbà yẹn ni wọn ò ní máa pẹ̀yìn tẹ̀ wá ń sàlẹ̀. Tálíkà náà ló máa ń forí ko. Tí kòkó bá wọ̀ tó bá ń pọ̀ ọmọ tálíkà, tó ń jẹ ọmọ tálíkà yànmùyànmù, àwọn baálẹ̀, àwọn baálé, àwọn ọba, àwọn ìjòyè, wọ́n máa jókòó ni wọ́n á fẹ̀yìntì báyìí, wọ́n á máa rẹ́rìn. Ṣùgbọ́n tó bá yá, tí kòkó bá wọ, tó bá jẹ ọmọ tálíkà tán, tó bá padà sórí ọmọ olówó, wọ́n máa wá pariwo, "Ọmọ òtòṣì ṣubú lọ́jà, ẹbẹ̀ rínrín. Ọmọ olówó wá ṣubú, ẹgbẹ́nu sókè." Tó bá pẹ́ civilian ní ọlọ́pàá yẹn pa ní Ògìjó lẹ́nìí, táwọn aráàlú wá bínú tán lọ sùn station, I am very sure pé ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin sójà yìí ni wọ́n máa dẹ̀ sáwọn aráàlú kẹ́tù lọ pa wọ́n. Everybody go chop breakfast lágẹ̀ẹ́gẹ́ kó ṣì lọ.
Audio Jungle.